Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà ni a máa ń mú wá sí etí ìgbọ̀nyín ta náà ní jọ tòní. Mo kí wa pé ẹ wá ẹ̀hàn, ẹ kú ọ̀sẹ̀ tuntun, a ó rí tiwa ṣe láṣẹ Èdùà. Ẹ wá nǹkan fìdí tàbí kẹ́ fìdílé nǹkan kẹjẹ kájọ máa bá lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ yìí pé òdú náà ni mi ò kì í ṣàmùfólókò. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀lá. Èmi nìkan wá kọ́ ni mo wà ń bí lówùúrọ̀ tòní, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú my padi of life, fẹ́lẹ́fẹ́lẹ́.
Ọ̀sẹ̀ tuntun láwọ̀ yìí, ohun tá a máa jẹ là ń wá kiri, ànípàdé ohun tó máa jẹ wá láṣẹ ọba mi aláwùrábí. Àyún lọ àyúnbọ̀ lọ́wọ́ ń yún ẹnu, bá a ṣe lọ láyọ̀ láòdè láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ní tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yọ̀nà fún yín ká tó wọnú ìròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣèlérí o lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan míì lórílẹ̀-èdè Nàìjíríà. Irú ìlérí wo lélẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti kí Gómìnà Chukwuma Soludo kú oríire.
Ìrànlọ́wọ́ ńlá ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà o nípa ti àwọn ohun àlùmọ́ọ́nì kan. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀kan gbòógì tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, àwọn tó ti ṣe gómìnà sẹ́yìn, òun ló sọ ọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti fọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Donald Trump. Kí wàá náà sọ o, ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti pagi ìkìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà o. Bákan náà ni wọ́n rọ àwọn gómìnà gómìnà, àwọn èèyàn ní ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn wípé ẹ dira o fún ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ gbé sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ dira o, ẹ má lọ dúró taratara ò, torí pọ́n ṣe kéne, torí wọ́n má lọ gbèrò yín látẹ̀yìn o. Wọ́n ní àwọn afurasí agbésùmọ̀mí mà ní wọ́n ti ṣekú pa òṣìṣẹ́ aṣọ́bodè kan nípínlẹ̀ Kebbi.
Ẹ wò ó, nítorí tẹ́tẹ́, àwọn akẹ́kọ̀ọ́ wọ́n máa lu olùkọ́ wọn pa dójú ikú. Ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ bọ̀rọ̀ ṣe jẹ́ láàárọ̀ òní.
Bí kò lè ò bá pani, tòde ò lè pani o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti fọwọ́ òfin gbé olórí àgbègbè kan o látàrí pé ó lọ́wọ́ níbi ìkọlù kan nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóní sàn-án. Lápọ̀dọ̀ tèmi ni màá ti bẹ̀rẹ̀. Wọ́n ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá gbogbo wa, landlord gbogbo wa, Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti kí Gómìnà Chukwuma Soludo lórí àtúnyàn rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Anambra, tí ó sì tún ṣàpèjúwe àbájáde náà gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ ti olórí àti àṣeyọrí rẹ̀ lọ́dún láti ọdún 4 sẹ́yìn. Nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ Tinubu fi léde lánàá òde yìí, ó sọ di mímọ̀ wípé ìṣẹ́gun ńlá eléyìí tí Soludo ṣe nínú ìdìbò eléyìí tó wáyé lọ́jọ́ Sátidé náà ló jẹ́ kó di gómìnà ẹlẹ́ẹ̀kẹta nínú ìtàn òṣèlú ìpínlẹ̀ Anambra tí yóò jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì. Bákan náà, ààrẹ Tinubu gbóríyìn fún àwọn ènìyàn ìpínlẹ̀ Anambra, àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn àjọ tó ń rí àti àwọn àjọ ìdìbò àpapọ̀ INEC fún ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìdìbò àlàáfíà àti àṣeyọrí. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ, ó ní ìdìbò yan Soludo náà jẹ́ ẹ̀rí sí aṣáájú ìran rẹ̀ àti ìlọsíwájú pàtàkì eléyìí tí ìpínlẹ̀ ṣe lábẹ́ ìdarí rẹ̀. Ààrẹ lè wá gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Anambra tí a mọ̀ sí Mr Solution fún mímú ìmọ̀ ọgbọ́n, ìbámu, ìdájọ́ tó péye àti ìṣàkóso ìmúlò eléyìí tó péye wá sínú ìṣèjọba. Ààrẹ Tinubu tẹ̀síwájú, ó ní Soludo fi hàn pé ìmọ̀ ní agbára àti pé àwọn ìlànà ẹ̀kọ́ ní nǹkan ṣe pẹ̀lú sísin ènìyàn. Ó ní lábẹ́ ìhùn gómìnà Soludo, ó ní ìpínlẹ̀ Anambra jẹ́ ìmọ́lẹ̀ sí orílẹ̀-èdè. Bákan náà ni ààrẹ rántí àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba Soludo ṣe nígbà tí ó ṣàbẹ̀wò sípínlẹ̀ Anambra nínú oṣù karùn-ún, tí ó sì pé ìrírí náà ní àfihàn àrà òtítọ́ tí kò lè dìgbàgbé láéláé. Lákòótán, ààrẹ ilẹ̀ wa ní òun yóò túbọ̀ ṣàtìlẹ́yìn àti tí òun yóò sì ṣe kíni tí òun yóò sì túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Anambra àti ìjọba àpapọ̀. Ẹ̀ má rìn jìnnà rárá o, inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sì rẹ̀ kà.
Ìwé ìròyìn Punch ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láàárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún ti ṣe ìlérí o wípé a ṣèlérí ààbò tó dájú fún gbogbo yín ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá àríwá. Ìjọba àpapọ̀ ni wọ́n fi dá gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ àtọ̀húnrìnwá sí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìgbìyànjú ń lọ lọ́wọ́lọ́wọ́ o láti mú ìdàgbàsókè bá ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wáyé lẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè United Kingdom pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn kan tí ọ̀rọ̀ kàn, ẹ má rìnrìn àjò lọ sí àwọn ìpínlẹ̀ bíi Borno, Yobe, Adamawa, Gombe, Katsina, Zamfara látàrí ìwà ìdàlúrú, ìgbésùmọ̀mí àti ìjínigbé èyí tí ó ń ṣẹlẹ̀ ní àwọn apá bíyì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ sí iwájú wípé ẹ tún wá gbọ́ àwọn ìpínlẹ̀ eléyìí: Bauchi, Kaduna, Kano, Kebbi, Jigawa, Sokoto, Niger, Kogi, Plateau, Taraba àti àwọn apá ibìkan ní olúùlú lẹwa Àbújá. Apági ìkìlọ̀ fún yín pé ẹ má lọ sí àwọn agbègbè yìí o, nítorí nǹkan ò rọgbọ ní àwọn apá bíyì. Ẹni tí wọ́n ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye, Mohammed Idris, ni ó ti wá sọ di mímọ̀ wípé àwọn náà mọ̀ wípé àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kojú ìṣòro ètò ààbò níbẹ̀. Àwọn náà ti máa ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, àwọn tí ń gbìyànjú lójoojúmọ́ láti rí pé àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ààbò tó dájú wà níbẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n bá wá láti ọ̀hún wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Lákọ̀ọ́kọ́, ó ti kọ́kọ́ ṣe pàṣípààrọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó ti bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú èròjà ogun tí àwọn ọmọ ológun wọ̀nyí Nílò láti kojú ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Mohammed Idris wá sọ di mọ̀ pé ẹ má gbàgbé o, lọ́jọ́ kan lọ́jọ́ kan, ọ̀rọ̀ ètò ààbò, ìṣòro ètò ààbò yóò di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo ohun tí à ń gbé ṣe lásìkò yìí. Ó wá fi dá gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ọ̀hún rìn wá sórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ lọ́ fọkàn balẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni yóò tó lójútùú. Nígbà tí èèyàn kan yóò sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Gombe, ó ní à ó dùn àwọn púpọ̀ púpọ̀ o, ẹ jẹ́ ká yọra wa kúrò lára wọn ìpínlẹ̀ tí wọ́n sọ wípé wọn ò gbọ́dọ̀ lọ lásìkò yìí. Ẹni tí ó ṣojú fún ìpínlẹ̀ Gombe, Ismaila Misili, ó sọ di mímọ̀ wípé ẹ wo ìpínlẹ̀ tiwa, kò sí ìwà jàgídíjàgan, kò sí ìwà ìdàlúrú, ìjínigbé kò sí ńbẹ̀ o, gbogbo rẹ̀ ló ń lọ dédé, àlàáfíà ń jọba ní apá abẹ̀yẹn. Ṣùgbọ́n bí àwọn lẹ́nu bí wọ́n ṣe wá kó àwọn pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ mìíràn wípé ìpínlẹ̀ àwọn eléyìí ẹ gbọ́dọ̀ débẹ̀ o tẹ́ bá fẹ́ fi ẹ̀mí yín wéwu. Ṣùgbọ́n Mohammed Idris ó ti gbẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé ìgbìyànjú ti ń lọ o, ààbò tó dájú yóò wà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Ìgbìmọ̀ àgbà kan tó ń rí sí ọ̀rọ̀ mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NSCRA, náà ni wọ́n ti tako ṣíṣàpèjúwe orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tó ń kọni lóminú nípasẹ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump. Ìgbìmọ̀ náà ṣàpèjúwe ẹ̀sùn ìṣenúnibíni àwọn ọmọlẹ́yìn Kristi gẹ́gẹ́ bí àtàmọ́mátàmọ́ ilẹ̀ òkèèrè lérò láti da orílẹ̀-èdè Nàìjíríà rú. Alága àpapọ̀ fún ìgbìmọ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè, ló sọ èyí di mímọ̀ nílùú Àbújá lánàá òde yìí wípé àkọlé eléyìí tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà fi kan orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ o, lérò láti mú ìyapa ẹ̀sìn wá orílẹ̀-èdè tó lókìkí jù nílẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní kò sí ẹ̀rí tó fìdí múlẹ̀ láti ti àwọn ẹ̀sùn náà lẹ́yìn wípé àwọn mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe inúnibíni sáwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó tẹ̀síwájú, ó ní oríṣiríṣi nǹkan náà ló ṣokùnfà ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà bíi ìgbésùmọ̀mí, ìwà ìbàjẹ́, ìṣẹ́ àti ipa ìyípadà ojú ọjọ́, tí ó sì tún ti fa àwọn ìkọlù ìwà ipá lórí àwọn ohun àlùmọ́nì. Bákan náà ló sọ di mímọ̀ wípé kò sí ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó sọ di mímọ̀ wípé àti mùsùlùmí àti àwọn ọmọlẹ́yìn Kristi náà ni àwọn agbésùmọ̀mí àti àwọn ọ̀daràn náà ṣekúpa lórílẹ̀‐èdè Nàìjíríà lemọ́lemọ́. Ó ní bí wọ́n ṣe ń pa àwọn mùsùlùmí náà ni wọ́n ń ba àwọn mọ́sálásí jẹ́. Ó ní tí wọ́n sì ṣe kíni tí wọ́n sì ṣekúpa gbogbo ènìyàn. Lákòótán, Olóyèdè rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì tún rọ ààrẹ Donald Trump o láti dẹ́kun sísọ irúfẹ́ ọ̀rọ̀ náà, kàkà bẹ́ẹ̀ o kí wọ́n ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìrànlọ́wọ́ ńlá ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe fún wa nípa tí ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Bísí Àkàndé, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, tó ti fi ìgbà kan rí náà jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni ó mà ti sọ di mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kọjú àfojúsùn rẹ̀ sórí àwọn ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ààbò fún lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa wá èkùsà wa lọ́nà àìtọ́. Bísí Àkàndé ni ó sọ eléyìí di mímọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ìrónilágbára ń lọ o fún orílẹ̀-èdè Nàìjíríà láti dóòlà àwọn ohun àlùmọ́ọ́nì wa lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa jí wa lọ́nà àìtọ́. Ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Adó Èkìtì tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì níbi ètò kan èyí tí àwọn àgbààgbà ní ìpínlẹ̀ náà èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbájúmọ́ ọ̀rọ̀ ìdàgbàsókè ní o, kódà ìdàgbàsókè nípa ti ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì ló jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lógún láti ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn tí ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí Bísí Àkàndé ṣe ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ń rò lójoojúmọ́. Kódà èyí tí ó mọmú láyà rẹ̀ òun ní ti ọ̀rọ̀ àlùmọ́ọ́nì tí orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ń gbọ́ fìrìfìrí pé àwọn èèyàn kan fẹ́ wọlé láti wá máa tójú bọ ohun àlùmọ́ọ́nì wa lọ́nà àìtọ́. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ní fi ààyè gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mú ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan wọn mú lókùnkúndùn o nípasẹ̀ bí wọ́n ṣe ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ kọ̀ọ̀kan nínú ìṣèjọba. Bákan náà, wọ́n pè fún àtìlẹ́yìn lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn tí wọ́n yóò rí wípé yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí tí bàbá Àkàndé sọ ló wá láti ọ̀rọ̀ ìdúnkokò tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump wípé òun fẹ́ kọlù wá lórílẹ̀-èdè Nàìjíríà lórúkọ wípé wọ́n kọlù àwọn Kìrìsìtẹ́nì. Gẹ́gẹ́ bí Donald Trump ṣe ti sọ dímọ̀ pé táwọn bá wá sórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn agbésùmọ̀mí ni àwọn yóò ṣe kíni, làwọn yóò ṣe ìpalẹ̀mọ́ fún wọn. Bísí Àkàndé ó wá sọ̀rọ̀ wípé ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mú lókùnkúndùn o láti dóòlà rẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa wà lọ́nà àìtọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Àní ẹ má lọ dúró taratara, tẹ́ ẹ bá dúró taratara, wọ́n lè ṣe kí ni, wọ́n lè gbẹ̀yìn wọlé sí yín lára o. Òun náà ló túmọ̀ sí wípé àwọn afurasí àgbésùmọ̀mí tí wọ́n ń pè ní ọmọ ẹgbẹ́ Làkúràwà, gẹ́gẹ́ bí orúkọ wọn, wọn lórúkọ ọmọ ló rọmọ wọn, lórúkọ wọn ti rò wọ́n o. Wọ́n ní wọ́n ti ṣekú pa òṣìṣẹ́ aṣọ́bodè kan o, tí wọ́n sì dáná sun iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà ilé tó kalẹ̀ sí agbègbè Màjẹ́ ní ìjọba ìbílẹ̀ Bàgúdò nípínlẹ̀ Kẹ́bì. Wọ́n ní àwọn agbésùmọ̀mí yìí, wọ́n láwọn náà ni wọ́n ya wọ ọgbà náà lálẹ́ ọjọ́ Àbámẹ́ta, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takotako, tí wọ́n sì ṣekú pa òṣìṣẹ́ aṣọ́bodè kan, nígbà tí àwọn òṣìṣẹ́ yòókù sì ṣe kíni, tí wọ́n sàsálà fún ẹ̀mí wọn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kẹ́bì, Mohammed Sajudi, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tó sì sọ di mímọ̀ wípé àwọn ń dúró láti gbọ́ òkodoro látẹnu dókítà. Ẹ má gbàgbé wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ló ti wáyé lọ́sẹ̀ tó kọjá, níbi tí wọ́n ti gbé tí wọ́n ti àwọn ẹgbẹ́ Bàgúdò yìí kan náà tí wọ́n ti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Kẹ́bì, tí wọ́n sì jí abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ gbé, ìyún Muhammed Samaila, kó tó di pé wọ́n dá a sílẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan tó ti wà lákàtà wọn. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìrí kan lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ni wọ́n fi sí wa nígbẹ́rẹ́ pàkọ́ o nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ kan àwọn gómìnà wa náà. Wọ́n ní ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ Yorùbá, Alliance for Yorùbá Democratic Movement, ni wọ́n ti pàgẹ́ ìkìlọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan o nípa kíkọlù àwọn èèyàn bíi Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n tún fi àkókò náà rọ àwọn gómìnà gómìnà àti àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ ní ìpínlẹ̀ Kogi, Kwara, wípé káwọn náà máa gbáradì o, kí wọ́n máa dira fún ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fẹ́ gbé láti lé àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Pópóọlá Àjàyí, àti akọ̀wé ètò ìpolongo wọn, Suleiman Sanusi, ni wọ́n ti sọ di mọ̀ pé lótìtọ́ ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ ṣe fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, ó lè lé àwọn agbésùmọ̀mí yìí kúrò ní ibi tí wọ́n fi orí pamọ́ sí ní apá àríwá, ó wá lè fà á kí wọ́n máa sábọ̀ ní ilẹ̀ kóòtù òjíire o. Torí náà la ṣe ń rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin gómìnà gómìnà, wípé ẹ dira o, gbogbo ohun tó bá gbà ní kẹ́ fi ṣe ààbò fún ara yín, nítorí àwọn ará bíyì àwọn náà á ti máa sá kàkàkiri láti mú lọ láti máa wò ó ibi tí àwọn lè tún gbé orí wọ̀. Ṣùgbọ́n lásìkò yìí, àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti sọ di mímọ̀ sí àwọn tí ọ̀rọ̀ kàn wípé ṣe di orílẹ̀-èdè Nàìjíríà, a lè jiná àwọn egbò kan tí a bá sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ fi sọ orílẹ̀-èdè yìí di ẹlẹ́sìn kan. Ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ṣekú pa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwọn Yorùbá ti fi ara kó lára àwọn èèyàn tí wọ́n ṣekú pa, àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, Kìrìsìtẹ́nì wọ́n ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n tún sọ débi wípé òfin Ṣàríà tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn máa sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ sọ di ẹ̀sìn kan. Wọ́n ṣàrọ̀ gbogbo àwọn gómìnà ilẹ̀ kóòtù òjire, gómìnà ilẹ̀ Yorùbá, gómìnà gúúsù ìwọ̀ oòrùn, wípé ẹ ṣiṣẹ́ pẹ̀lú ara yín o.
Láti rí i pé ẹ wà lójúfò láti ṣe ààbò fún ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa sá wá sí apá ọ̀dọ̀ tiwa. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́orí kà níbẹ̀.
Ó yẹ jẹ́ ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Níbo là ń lọ? Ìpínlẹ̀ Nasarawa náà ni o. Wọ́n ní bí kò lè ò bá pa ni, tòde ò lè ṣe kí ni, tòde ò lè pa ni. Òun náà ló ní í ṣe pẹ̀lú pé bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa bí wọ́n ṣe fọwọ́ òfin gbé olórí àgbègbè kan o, olórí àgbègbè Shaki Noma nípínlẹ̀ Nasarawa, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Èrò Yaro, látàrí kíkópa nínú ìkọlù eléyìí tó wáyé lágànjí òru lágbègbè náà, tí ó sì ṣokùnfà bí àwọn ènìyàn méjì ṣe dèkújẹ lọ́wọ́ ẹbọra o, tí wọ́n sì tún jí ẹnìkan gbé. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá SP Rahman Nasir, òun náà ló fìdí fífọwọ́ òfin gbé olórí àgbègbè náà múlẹ̀ o, tó sì sọ di mímọ̀ fáwọn oníròyìn nílùú Láfíà. Ó sọ wípé wọ́n ní àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n ya wọ agbègbè Shaki Noma, tí wọ́n ṣekú pa àwọn ènìyàn méjì, tí wọ́n sì tún jí ẹnìkan náà gbé. Wọ́n ní kété ni alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti rán àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ sí agbègbè náà nígbà tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà o, tí wọ́n sì fọwọ́ òfin gbé arákùnrin kan, ẹni ọdún 55, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Èrò Yaro, látàrí pé ó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn náà. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Nasarawa ti sọ mímọ̀ wípé òun yóò rí dájú wípé àwọn ọ̀daràn náà o, wọn kò lọ o láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìlú, ìyún Peter Ahemba, tó fi léde, ó ní ìjọba ṣàkíyèsí bí àwọn ọ̀daràn náà bí wọ́n ṣe ń wọlé káàkiri ìpínlẹ̀ náà o, eléyìí tó ń peléke sí lójoojúmọ́ láti dúnkòkò mọ́ ààbò. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ náà ní àwọn kò ní fàyè gba àwọn ọ̀tá àlàáfíà o láti ní ìsinmi. Wọ́n ní pé bọ́mọ bá sọ pé kí ni ọmọ tó ní pé yóò òun ò ní sùn, òun náà ní fojú korun. Lákòótán, wọ́n ti fi àwọn ará agbègbè náà o, wọ́n ti wọ́n lọ́kàn balẹ̀ wípé ẹ lọ fọkàn yín balẹ̀, ìjọba wà lẹ́yìn yín dìgbàdìgbà ni o. Ìjọba yóò ṣe kí ni, yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn ẹlẹ́nu lọ́rọ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Bákan náà ni wọ́n rọ àwọn aráàlú wípé ṣé ẹ wá rí, ẹ má lọ máa sùn kárakára o, nítorí pé kí ni, ojú làlákàn fi ń ṣọ́rí. Oníkan jẹ́ ojú làlákàn fi ń ṣọ́rí o káàkiri ìpínlẹ̀ náà. Inú ìròyìn Vanguard lẹ́tìrì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí o. Irú kí leléyìí? Ṣé ààbò wà fún àwọn olùkọ́ báyìí nílẹ̀ Yorùbá? Ẹ wo, ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ti sọ di mímọ̀ pé olùkọ́ kan ní ilé ẹ̀kọ́ girama Ṣọ̀ún High School, Ọ̀gbẹ́ni Fatai Adégòkè, ni ó mà ti pàdé ikú rẹ̀ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ gangan tí wọ́n ṣe ìkọlù sí níbi tí ó ti ń gbìyànjú láti dá wọn lọ́wọ́ kọ́ wípé ẹ má ṣe ohun tó ní ṣe pẹ̀lú tẹ́tẹ́, ẹ má ṣe tẹ́tẹ́ láàárín ilé ẹ̀kọ́ lásìkò tí ó yẹ kẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́. Tẹ́tẹ́ lẹ́yìn wá ń ṣe níbí yìí. Wọ́n níbi tí ó ti gbìyànjú láti dá wọn lọ́wọ́ kọ́ ni àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti ṣe ìkọlù sí o, ni wọ́n lò ó, wọ́n kàn lápá, wọ́n kàn lẹ́sẹ̀, tó fi di wípé wọ́n gbé olùkọ́ Fàtáyì, wọ́n gbé dìgbàdìgbà, ó di ilé ìwòsàn látàrí ìfarapa èyí tí àwọn aráabí yìí ṣokùnfà rẹ̀. Wọ́n ní nínú ìrora yìí ni ọ̀gbẹ́ni Fatai Adégòkè ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ girama náà ti ṣe fi ohùn náà léde wípé lẹ́yìn ìkọlù àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ló di wípé ó jáde kúrò láyé o, nítorí wípé ó gbégi dínà wọn láti má ṣe ohun tó ní ṣe pẹ̀lú tẹ́tẹ́ lásìkò tí ètò ẹ̀kọ́ ń lọ. Eléyìí ló ti wá mú kí àwọn olùkọ́ àti àwọn èèyàn fi ohùn léde, tí wọ́n sì ń pe ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn amòfin, àwọn aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ń pẹ́ bá wa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ń pé kí ni ká ti gbọ́ eléyìí, àwọn akẹ́kọ̀ọ́ tá a tún kọ́ kí wọ́n lè jẹ́ ènìyàn lọ́la ni wọ́n tún ṣekú pa àwọn olùkọ́ wọn. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ onímọ̀ ètò ẹ̀kọ́ ṣe ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà, ó ní ẹ wò ó, ó wà lọ́wọ́ ilé ẹ̀kọ́, ó wà lọ́wọ́ àwọn òbí, ó tún wà lọ́wọ́ ìjọba o lórí bí àwọn ọmọ yìí ṣe ń hùwà sí ládùúgbò àti ní ilé ẹ̀kọ́. Wọ́n ṣàkíyèsí gbogbo àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dá ààbò tó dájú, ẹ bá wa dá ìwà ìbáwí, ẹ bá wa dá padà sí àwọn àyíká ilé ẹ̀kọ́ wọ̀nyí. Wọ́n ní ìgbìyànjú láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ, gbogbo rẹ̀ ló já sí pàbó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ yìí kàn wọ́n mà ti ń sá pamọ́ káàkiri láti rí i pé Ọwọ́ òfin kò tẹ àwọn. Ọwọ́ ké sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti àwọn ẹgbẹ́ àwọn olùkọ́. Ẹ jẹ́ kí ààbò kó wà fún àwọn olùkọ́ o, láti lè rí wípé bí wọ́n ṣe ń lọ sí ilé yàrá ìkẹ́kọ̀ọ́, ọkàn wọn á balẹ̀ lórí àwọn èèyàn tí àwọn fẹ́ kọ́, kì í ṣe àwọn èèyàn tí àwọn yóò máa báwé tí wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀ kọjú ìjà sí àwọn. Àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ti lu olùkọ́ pa o, látàrí ó dá wọn lọ́wọ́ kọ́ wípé kí wọ́n má ṣe tẹ́tẹ́ láàrin ọgbà ilé ẹ̀kọ́ lásìkò tí ẹ̀kọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́. Nínú ìwé ìròyìn Vanguard ni ìròyìn yẹn wà lẹ́kùnrẹ́rẹ́. Látibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn. Tá a bá wá dé, àwa máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Etí tó bá gbà lọ, ó di dandan kó gbàbọ̀, ó kù ó kù nìbọn ró. Níbi tá a dídò yìí láti máa fẹ̀ wọ́n lójú lẹ́yọ kọ̀ọ̀kan, níbi tẹ́yìn náà láti láǹfààní láti dá sí àwọn ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní apá ọ̀dọ̀ tèmi, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tuntun fi ọ̀rọ̀ kan léde nígbà wọ́n ṣèlérí o wípé ètò ààbò amúnádóko ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo ojú ló ti wà lára wa lórílẹ̀-èdè Nàìjíríà, àfi k'Ọlọ́run ṣàánú wa báyìí. Wọ́n ti tọ́ka àwọn ìpínlẹ̀ kan wípé àwọn ìpínlẹ̀ yìí wọ́n léwu lásìkò yìí ò, ẹ gbọ́dọ̀ lọ. Ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé, ìdàlúrú ń lọ lápá lẹ́yìn tó fi mọ́ olúlu lẹ́wà ṣẹ̀rí. Ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọ́n sọ eléyìí o, àti ń bá tàwọn Amẹ́ríkà fà ẹtú ohun tó wà nílẹ̀ báyìí. Ẹ aṣàdúpẹ́ pé ìjọba àpapọ̀ ti sọ dímọ̀ pé ìgbìyànjú ń lọ láti rí pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kí lẹ rí sí ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, ká lè gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Anambra.
Ààrẹ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti kí gómìnà Chukwuma Soludo wípé ó kú oríire o, nítorí pé kí ni, torí pé wọ́n tún yàn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Anambra. Ààrẹ ti wá kí wípé àtúnyàn rẹ̀ yìí, yíyàn tí wọ́n tún ẹ̀yàn yìí, òun ló túmọ̀ sí wípé ó ṣe dáadáa nípínlẹ̀ Anambra, pé àwọn ènìyàn àwọn ará ìlú ìpínlẹ̀ Anambra wípé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, wípé torí pé ó jẹ́ gómìnà tó jẹ́ akíkanjú. Bákan náà ni ààrẹ tún wá gbóríyìn fún àwọn ènìyàn ìpínlẹ̀ Anambra, àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn òṣìṣẹ́ àjọ ìdìbò INEC wípé wọ́n kú iṣẹ́ takuntakun tí ìdìbò náà tó ṣe kíni tó lọ ní tó lọ lọ́rọ̀ báwo la ṣe máa kò fẹ́ ìrọwọ́rọsẹ̀ tó lọ báyẹn. Wọ́n wá sọ wípé wọ́n á fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ń fi ń dá lójú wípé òun yóò ṣàtìlẹ́yìn fún ìpínlẹ̀ Anambra pẹ̀lú gómìnà náà, pẹ̀lú ìjọba àpapọ̀. Ààrẹ Tinubu sọ pé òun yóò túbọ̀ ṣe kíni, yóò túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún láti máa gbogbo nǹkan lọ létòlétò nípínlẹ̀ náà àti orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀.
Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Kí lẹ rí sí ìròyìn yìí? Ẹ̀yin náà ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser, ó ti jáwé olúborí ní ti àwọn tó kù. Ẹ jẹ́ ká tó wá wò ó.
Iṣẹ́ àkọ́kọ́ tí Amúpìtàn yóò ṣe lélẹ́yìí, ẹ̀rí pé ó ti bẹ̀rẹ̀ dáadáa báyìí, ó ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Anambra. Ibo ló kù báyìí? Ó kù ìpínlẹ̀ Èkìtì, ó kù ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka nígbàgbọ́ pé owó àtúnṣe àṣeyọrí lápá abẹ yẹn. Gbogbo èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú APC, Bísí Àkàndé, ni ó ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ ohun àlùmọ́nì ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbájúmọ́ báyìí o, láti rí pé ààbò tó dájú wà fún àwọn ohun àlùmọ́nì wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ọ̀nà tí ò bófin mu láti wá máa jí àwọn èkùsà wa wà lọ́nà ní ọ̀nà tí ò tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àlàyé nípa ọ̀rọ̀ kan tó ń lọ fìrìfìrí káàkiri ń gbé ohun àlùmọ́nì wa ní àwọn Amẹ́ríkà fẹ́ wá ṣe kí ni wọ́n fẹ́ wá jókòó tì ni wọ́n fi ń parọ́ pé àwọn fẹ́ wá ràn wá lọ́wọ́. Gbogbo eléyìí ló ti wá jẹyọ, ló ti jẹyọ ní ojú òye Bísí Àkàndé ló fi sọ ọ́ dímọ̀ pé ohun àlùmọ́nì wa, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe ààbò fún ndé ojú àmì. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kò tí ń jọra wọn báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní bó ṣe rí lójú òye tí yín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Ìgbìmọ̀ àgbà kan tó ń rí sọ̀rọ̀ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ sí ààrẹ Donald Trump, wọ́n ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ tó sọ tó ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń kan lóminú. Wọ́n ní wípé ṣẹ̀rẹ̀sùn nínú ìbínú tẹ́ ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ní ẹ̀yà àwọn ọmọlẹ́yìn Kristi. Wọ́n ní àtàmọ́mátàmọ́ ó dàbí àwáwí ni o, wípé lérò láti kíni, lérò láti da orílẹ̀-èdè Nàìjíríà rú. Wọ́n ní ọ̀rọ̀ yìí pọ̀. Wọ́n ní kódà wọ́n ní àtẹlẹ́sìn mùsùlùmí, àtẹlẹ́sìn àwọn ọmọlẹ́yìn Kristi àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n ní gbogbo wọn náà ni àwọn agbésùmọ̀mí náà ṣe ìkọlù sí. Wọ́n ní àìmọye tó yẹ wípé àwọn agbésùmọ̀mí yìí tẹ́wọ́n ti ṣekú pa àwọn mùsùlùmí, tó ṣe kí ni, tó tún dáná sun mọ́sálásí. Ó ní kí la fẹ́ sọ sí yẹn? Ó wá sọ di mímọ̀, ó wá sọ wípé ẹ jẹ́ ká tiẹ̀ wá wo kinní yìí. Ó ní wípé tó pé tá a bá ń sọ̀rọ̀ yìí, tá a bá wo ìpìlẹ̀ ohun tó ń ṣokùnfà ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ó ní pé nǹkan mìíràn máa sọ. Ó lọ ní oríṣiríṣi ló ń ṣokùnfà. Ó ní wípé ìgbésùmọ̀mí, ó ní ìwà ìbàjẹ́, ó ní ìṣẹ́, àìríjẹ, àìrímu, àìríná, àìsíṣẹ́, ó lè ṣokùnfà gbogbo tó ń ṣẹlẹ̀ pé oníkálukú àṣekínni á jáde síta pé wo àníṣe èmi náà gbọ́dọ̀ lówó lọ́wọ́, èmi náà gbọ́dọ̀ rí jẹ. Òun ló jẹ́ wípé lórí pé ohun ọwọ́ mi ò tó máa fi gbogbo fà àti kémi náà ṣàlè níṣẹ́, òun ló máa ń fa àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ẹ̀wọ̀n gbogbo èèyàn náà ló fẹ́, wọ́n fẹ́ rí bákan náà, àdèlé rí bákan náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí pé kí ni, ìpele nípele nílé ayé. Ṣùgbọ́n tí ẹ bá rò nípa ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, ó máa ṣe kí ni, ó máa padà bọ́ sẹ́rọ̀ fún yàn ni. Ní àwọn ìgbìmọ̀ àgbà wa sọ di mímọ̀ yìí pé ààrẹ Donald Trump, ọ̀rọ̀ tó sọ yìí, ó ní kò rí bẹ́ẹ̀ o, ó ní kó tètè ya kọ́rọ̀ náà jẹ. Ó wá rọ̀ ọ́ wípé kó dákun o, kí wọ́n dẹ́kun láti máa sọ̀rọ̀ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé àwọn mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe inúnibíni sáwọn ọmọlẹ́yìn Kristi. Ó ní rárá o, wípé lẹ́yìn ó fẹ́ mú bí ó fẹ́ jẹ́ bí ìpayà, kó mú
ìpayà wá.
Ìpayà sí wá sí ẹ̀sìn kí fẹ́ lẹ́ ṣé ìpayà nàbí ìpínyà?
Ìpínyà, ohun méjèèjì tó bá ṣe lọ.
Ìpínyà bí àti ìyapa. Ìyapa gan mo fẹ́ sọ, kò ṣe ìpayà, ìyapa mo fẹ́ sọ, ẹ má bínú ẹ̀yin ará lé, wípé eléyìí ni ó gbègbèsè láti mú ìyapa wá sínú ẹ̀sìn pé mùsùlùmí àti Kìrìsìtì àti àwọn ọmọlẹ́yìn Kristi o, ipe kọ́ má lè bá bára wọn ṣe. Ó wá ṣe kí ni, ó ti wá sọ fún ààrẹ Donald Trump pé kí ó dẹ́kun o láti máa sọ irúfẹ́ ọ̀rọ̀ náà. Ó ní pé kàkà bẹ́ẹ̀, kó ṣe kí ni, kó ṣàtìlẹ́yìn fún orílẹ̀-èdè wa Nàìjíríà, kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa láti gbógun ti ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ tó lágbára tó sì ń jà rìnrìn nílẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n pera wọn ní Alliance for Yorùbá Democratic Movement, tí wọ́n ti ń pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n fẹ́ sọ orílẹ̀‐èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan ní o, pẹ̀lú àwọn ìgbésẹ̀ kan tí àwọn èèyàn kan ń gbé. Bẹ́ẹ̀ wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gómìnà lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ Kan nílẹ̀ Yorùbá wípé kí wọ́n dira o. Ọ̀rọ̀ ìdúkokò orílẹ̀-èdè Amẹ́ríkà sí àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á máa wábi tí wọ́n fẹ́ fi orí pamọ́ sí. Ó ṣeé ṣe kí wọ́n dẹ̀ máa fi ojú sọ́nà láti máa wá sí ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ni wọ́n fi rọ gbogbo àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá, tó fi mọ́ àwọn ti Kogi, Kwara, wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ sókun ṣòkòtò ààbò yín, ẹ sólè dandan yìí o. Ẹ má jẹ́ kí àwọn aráàbí yìí kí wọ́n tún wọlé sí yín lára, torí wọ́n ti ń fẹ́ finá mọ́ wọn báyìí, àbí wọ́n tẹ̀tẹ̀ ń finá mọ́ wọn, wọ́n sì máa wábi tí wọ́n fẹ́ sá lọ. Eléyìí ni wọ́n fi sin wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ nílẹ̀ Yorùbá. Kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Àfi kọ́lọ́run bá máa ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Wọ́n ní àwọn afurasí agbésùmọ̀mí, àwọn náà ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti gbé e súnmọ́ àwọn òṣìṣẹ́ aṣọ́bodè, wọ́n ti yọ sí wọn látẹ̀yìn. Wọ́n ní pé wọ́n ti wá ṣe kí ni, wọ́n ti wá ṣekú pa òṣìṣẹ́ aṣọ́bodè kan, tí wọ́n sì tún dáná sun iléeṣẹ́ àwọn aṣọ́bodè tó wà ní Màgbémàjẹ́. Wọ́n ní pé ṣàdédé ni wọ́n ya wọ agbègbè náà ní ọ̀sán ọjọ́ Àbámẹ́ta, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtakò lálẹ́ ọjọ́ Àbámẹ́ta náà ni wọ́n lọ lọ́bẹ̀. Wọ́n náà yìnbọn takòtakò sókè, wọ́n náà wá ṣekú pa òṣìṣẹ́ aṣọ́bodè kan. Wọ́n ní àwọn yòókù wọ́n ṣe kíni, wọ́n sàsálà fẹ́mi wọn pé à ta ló fẹ́ ṣe kinní kan. Wọ́n ní wọ́n ṣe kinní, wọ́n náà fi rédíò wọ́n sàsálà fẹ́mi ara wọn ni. Wọ́n wá alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ nínú ìpínlẹ̀ Kẹ́bì, nípínlẹ̀ Kẹ́bì ló ṣẹlẹ̀, Mohammed Tajudeen, wọn náà tún wá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tó wá sọ di mímọ̀ wípé ó ní lásìkò tí ròyìn náà jáde nígbà ó ní àwọn tiẹ̀ lọ sílé ìwòsàn, àwọn gbé lọ pé káwọn tẹ̀ tún fi wo bí gbogbo ẹ̀ ṣe máa rí. Ẹ dẹ̀ má gbàgbé wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ ní nǹkan bíi lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n ní pé wọ́n gbé alága agbẹnugọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Mohammed, tí wọ́n ní pé wọ́n jí gbé kó tó di pé padà wá dá sílẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan tó ti lò ní lákàtà àwọn agbésùmọ̀mí yìí. Wọ́n ní àwọn afurasí agbésùmọ̀mí yìí, wọ́n ní orúkọ wọn pè wọ́n ní torí tẹ bá ti gbúròó wọn ibikíbi, tẹ bá ti gbọ́ wọn, kẹ́ lè tètè ṣe kí ni ojúlá alákọ̀ọ́fin sọ. Wọ́n náà pè wọ́n ní ẹgbẹ́ Làkúràwà fẹ́lẹ́ pé ẹgbẹ́ Làkúràwà. Wọ́n ní Làkúràwà, èmi ò mọ orúkọ wọn pè torí èmi ò bá wọn ṣe kinní papọ̀. Wọ́n ní ẹgbẹ́ Làkúràwà òun náà pè wọ́n. Àti bọ́lá bàbá dáàbò rẹ̀ wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o.
Àmì àṣẹ Èdùmàrè. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú nípa ti ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́. Ẹ̀yin òbí àti alágbàtọ́, kí ni ká ti ṣe eléyìí sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ tí wọ́n lu olùkọ́ wọn pa látàrí pé ó ń dá wọn lọ́wọ́ kọ́ lórí pé ẹ má ta tẹ́tẹ́ lásìkò tí ètò ẹ̀kọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ yín? Òun ló yọrí sí ikú fún olùkọ́ torúkọ rẹ̀ ń jẹ́ Fatai Adégòkè báyìí. Lásìkò yìí wọ́n ti rọ àwọn ẹgbẹ́ àwọn olùkọ́ NUT, àwọn gómìnà lọ́lọ́kọ̀ òjọ̀kan, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn àjọ elétò ààbò wípé ibi tọ́rọ̀ dé dùn yìí, ẹ ṣàánú wa, ẹ jẹ́ kí àwọn olùkọ́ máa lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kì í ṣe wípé kọ́ máa lọ pẹ̀lú ìbẹ̀rùbojo pé à tá bá bá eléyìí wí o, ó lè yọ nǹkan sí mi o, ó lè kọlù mí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Kí ni ká ti rí eléyìí sí? Gbogbo ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́ tẹ gbọ́ ìròyìn yìí láàárọ̀ òní, wọn náà àwọn ọmọ náà ni wọ́n ti ń sá káàkiri ní ìsìn tí àwọn ọmọ ibi tí wọ́n wà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Wọn ní ọmọ tí a bá kọ́ ní gbélé tí a kọ́ tà. Ẹ jọ̀ọ́, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nípa bí wọ́n ṣe ń hùwà láwùjọ, ìwà ọmọlúwàbí. Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Àmójú ẹni re, ṣùgbọ́n ojú ìkà la ò mọ̀, ojú ìkà la ò mọ̀, níṣe ló farasin. Wọ́n ní imú níkà kò ṣe kí ni, kò jẹ́ ká gbòòrùn àṣebí. Òun náà ló dífá fún bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa bí wọ́n ṣe fọwọ́ òfin gbé olórí agbègbè kan o, ẹni tí wọ́n ń wò níwájú tó pé à olórí wa lélẹ̀ lágbègbè yìí o, tí nǹkan bá ṣẹlẹ̀ òun lákòókò lọ bá, tí nǹkan bá kẹ́fì kan òun láì mọ̀ wípé kòkòrò tó ń jẹ̀fọ́ ìjẹ́fọ́ ló wà o. Wọ́n wá ní pé wọ́n fọwọ́ òfin gbé olórí agbègbè náà nípínlẹ̀ Nasarawa látàrí pé kí ni ó lọ́wọ́ nínú ìkọlù. Wọ́n ní ìkọlù náà ló wáyé ní agbègbè náà nígbà tí wọ́n ya wọ àwọn agbègbè. Ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan Pẹ̀lú àwọn agbébọn, wọ́n ya wá agbègbè náà, wọ́n wá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takotako sókè. Wọ́n náà wá ṣekú pa àwọn ènìyàn méjì, wọ́n ní wọ́n sì tún jẹ́ nìkan gbé. Wọ́n wá ní báwọn òṣìṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe gbọ́ nípa ìrìnlẹ̀ náà ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n sì ti sọ pé ó yá o, ẹ̀yin òṣìṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ti dé, ẹ tètè lọ ságbègbè náà o, kí ẹ tètè lọ. Wọ́n ní ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n láwọn ọlọ́pàá bá ṣe kíni, lọ́ bá gbéra pápápá, lọ́ bá lọ ságbègbè náà. Wọ́n ní bá ṣe dágbègbè náà, wọ́n ní wọ́n wá ṣáà wọ́n àwọn tó ṣiṣẹ́ lábẹ́ àwọn afurasí yìí, wọ́n ní wọ́n ṣáà ṣọ́ wọ́n ṣáà rí wọn mú. Ẹ̀tọ́ wá rí mú nínú wọn, bàbá yẹn ló wá rí mú. Wọ́n ní wọ́n ní olórí agbègbè yìí kọ́ rè, wọ́n lòun náà ni kí ló wá lẹ́bì. Wọ́n ní ṣàṣìkí ni wọ́n ṣáà ti fọwọ́ òfin gbé. Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìlú, ìyẹn Peter Amba, òun náà ló wá fi ọ̀rọ̀ náà léde o. Ó wá ní pé ìjọba náà ti ń ṣàkíyèsí wípé ìwà ọ̀daràn yìí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí, ó ti ń di lemọ́lemọ́lemọ́ nípìnlẹ̀ yìí. Ó tún wá rọ àwọn ará ìlú wípé kó lọ fọkàn wọn balẹ̀ o, wípé ìjọba wà lẹ́yìn wọn digbọ̀n digbidigbi, wípé káwọn náà ṣe kí ni táwọn náà bá ń sùn, wípé àwọn nìkan máa sùn, ṣùgbọ́n tó bá ti ń sùn kán máa jíjú o, kán ra lajú, kán máa sùn, kán lajú lẹ̀ báyìí, àbí kán di kankan là kan. Wípé kí ni ìyẹn túmọ̀ sí pé kí ni kán jẹ́ ojúlá alákànfin ṣọ́rí o, wípé ká má ṣe kí ni ká sì má fọkàn tán yàn o. Olórí agbègbè náà tí wọ́n wò gẹ́gẹ́ bí aṣíwájú olóṣè kí ni olódàlẹ̀ wọn báyìí o, àbí kọ́ lọ́ọ́ bá máa ṣàánú wa ni.
Àfi k'Ọlọ́run bá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí lẹ rí sí àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀fun ní òjẹ́. Ibi tá a dé dúró yìí náà ni a ti máa ṣẹ́wélé fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, yẹ ká máa lọ lé wa.
Bọ́kọ̀ bá rìnkùn tó bá rọ̀ṣà, òdì dandan kó mọ́rí lẹ́bùté. Mo ní ibi náà láwọn ti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ̀ nídìí ta ló wọlé tá ń jáde. Mo ní etí tẹ̀sí fi ń gbọ́ wa láṣẹ Èdùà, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ wá lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgedemọ̀_22, YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni mo ní ayò nítọ́ nínú ilé wa o. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ìròyìn eré ìdárayá ó ń bọ̀ lẹ́yìn tí a bá fi abala yìí sílẹ̀, ìyẹn láti orí pápá BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sí ẹni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wọ́ àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Láti òkè lọ́hùn níbi tí a dé dúró yìí láti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tàbá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọkù sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí a máa gbá lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù 10 ni wọ́n ti gbórí wọlé síbi ìpàgọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Níbi tí ọ̀rọ̀ dídò yìí, Wilfred Ndidi lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ sọ̀rọ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù náà wípé ẹ wò ó, ohun tí a ní lọ́kàn ní láti ṣe àṣeyọrí tá a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon, ká sì nànà ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Cameroon àti DR Congo ní ọjọ́ Àìkú Sunday. Wilfred Ndidi òun ló sọ eléyìí di mímọ̀ pé ó yẹ kí wọ́n ti máa gbọ́ wípé kí wọ́n máa bẹ̀rù wa, ìwé àwa náà kéré nínú ayé o, a sì ní fi ojú kéré gbogbo ẹni tá a fẹ́ kojú nínú ìrìn àjò àti débi ife ẹ̀yẹ àgbáyé yìí. Wilfred Ndidi òun ló ń sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹni ká kúrò lọ́dọ̀ rẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Jay-Jay Okocha, Austin Jay-Jay Okocha. Òun ni ó ti ń sọ dímọ̀ pé òun sì ní ìgbàgbọ́ o, ìgbàgbọ́ òun 100 ní wípé wọn yóò pèrègèdè lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí Jay-Jay Okocha ṣe ti sọ dímọ̀ pé òun náà yóò ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́jọ́bọ̀ Thursday, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Òun dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ohun tí wọ́n fi hàn wá nígbà tí wọ́n na orílẹ̀-èdè Benin Republic pẹ̀lú àmì ayò 4-0, àwọn mọ̀ wípé tí wọ́n bá lè máa gbá báyìí lọ, wọn yóò débi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ ká wọlé láti orílẹ̀-èdè Italy, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Antonio Conte, ni ó ti ń sọ di mọ̀ pé ẹ wo, tí nǹkan bá ń lọ báyìí, èmi yóò kọ̀wé fi ipò sílẹ̀ o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí Conte ṣe ti sọ di mọ̀, ó sọ lè ní ìbámu bí ìyà ṣe jẹ wọ́n lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bologna ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Bí nǹkan ṣe dédò yìí, ẹ má gbàgbé pé AS Roma, àwọn ni wọ́n ti ń léwájú Napoli báyìí níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Italy, Italian Serie A. Conte ni ó ti wá ń sọ dímọ̀ pé ẹ wo, ó dùn òun púpọ̀ nítorí gbogbo ohun àmúyẹ tó yẹ káwọn fi hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, àwọn tí àwọn kojú gangan ni wọ́n fi gbogbo rẹ̀ ràn. Ó dùn òun. Gẹ́gẹ́ bí Conte ṣe sọ dímọ̀ pé tó bá ń bá báyìí lọ, òun yóò kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Lewandowski, ọmọ ìyá ẹlẹ́wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Lewandowski nínú rẹ̀ ń dùn pé àwọn tẹ̀ ti mú àdínkù bá àmì tí Real Madrid fi ń là wọ́n níbi ìdíje Spanish La Liga. Lewandowski, ẹni tí ó gbá góòlù oníbẹ̀ta wọlé ní àná níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2 ni wọ́n fi na Celta Vigo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bá sọ̀rọ̀ ní àná, ó ní ẹ wò, eléyìí ó dùn mọ́ òun púpọ̀ púpọ̀ ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti padà sí ojú ọpọ́n, àti pé eléyìí bí àwọn ṣe ń gbé lọ fún ìsinmi àgbáyé, ìyẹn international break, táwọn bá fi máa padà, àtúnṣe kìíní àtúnṣe pẹrẹ nípa ti bí àwọn yóò ṣe máa tẹ̀sí ọwọ́ àwájú. Lewandowski òun ni ó sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹnìkan tó ti jẹ́ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle United, Alan Shearer, òun ni ó ti fi ọ̀rọ̀ kan léde wípé ṣẹ́rí Benjamin Sesko yìí, òun gangan ní kẹ́ bú o kẹ́ díẹ̀ bí ẹ̀rù lé lórí bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bí wọ́n ṣe ń fi èyí kó fi ọ̀la dìde. Òní láti gbà tí wọ́n ti ra agbábọ́ọ̀lù yìí, góò 2 péré ló ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 11. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Tí ó bá ń gbá góòlù wọlé dáadáa, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti tẹ̀sí ọwọ́ wájú ju ti àti ẹ̀yìn wá lọ ní àsìkò tí nǹkan wà lásìkò tó wà yìí. Ó sọ dímọ̀ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Sesko òun gangan òun ni ó ń kó bá yín o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tún lọ sí ọ̀dọ̀ Wayne Rooney, ẹ̀yìn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Manchester United náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ni ó ti ń sọ di mímọ̀ wípé Mohamed Salah òun náà ni ó ń fà á tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Liverpool fi fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní àná òde yìí. Ẹ má gbàgbé, àmì ayò 3-0 ní Man City fi na Liverpool ní àná. Ẹni tí wọ́n ṣe Rooney ló ti wá fi ọ̀rọ̀ kan léde lórí ètò kan níbi tó sọ di mọ̀ pé Mohamed Salah ó jẹ́ ẹni tí kò dá múṣémúṣé mọ́, kò ṣe ìrànlọ́wọ́ ohun tí a mọ̀ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti pé kò gbá góòlù yẹn wọlé dáadáa. Eléyìí sì jẹ́ àbùdé fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó ní ní àsìkò yìí, Mohamed Salah kò tí ì ṣe ìrànlọ́wọ́, kò tí ì gbá góòlù wọlé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló fà á fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ jẹ́ ká kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti àwọn Liverpool, ẹ jẹ́ ká tún lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lásìkò yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ló ń sọ̀rọ̀, ìyẹn Arne Slot, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wo, àti ìdá tó láti lè sọ wípé a fẹ́ gba ife ẹ̀yẹ English Premier League. Ó sọ ilé ìdímọ̀ lẹ́yìn tí ìyà jẹ wọ́n lánàá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ìdí rẹ̀ léde ní àsìkò yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Arne Slot òun ni ó ti fi ọ̀rọ̀ yẹn léde wípé kò sóhun tó jọ o wípé a fẹ́ gba ife ẹ̀yẹ EPL tá a bá ń ṣe báyìí, tá a bá ń gbà lọ bí nǹkan ṣe dé dúró lásìkò yìí. Ẹ wo, Báwo ló ṣe rí lápá ọ̀dọ̀ tí yín, ẹ̀yin olólùfẹ́ eré ìdárayá? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu òun fa òfun òun ni kò jẹ́ níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdúnnímí mi kì í ṣe àìmọ̀fólókọ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.